Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tí wọn náà dẹ̀ support ẹ̀ tó wọn kankan mọ̀ pé tó ṣe sọ báyìí pé ó ṣojú ẹni tó bá ń sọ o. Ah, I am sorry for you people. Ó ṣeé ṣe kẹ́ má lè escape ẹ̀ ṣẹ̀pá ti fi clause sí. So bó ṣe máa rí nìyẹn. N tí wọ́n sọ pé àwa la pín, tó bá ti yẹn, tó bá ti jẹ́ wípé ìbùkún ká ní client ẹ̀ sọ tòótọ́, pé òótọ́ ni client ẹ̀ sọ, àwa la máa ní àsọtẹ́lẹ̀ yẹn. Tó yẹ pé client ẹ̀ sọ tòótọ́, àwa la ní. Tí client ò bá ti sọ tòótọ́, gbogbo yín pátápátá yín lẹ́ní, ẹ̀yin tẹ́ support ẹ̀ lẹ́ní. Ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀. So irú èmi báyìí kò bà mí, wọ́n tó sọ ò bà mí lẹ́rù. Ọlọ́run, báwo ló ṣe máa bà mí lẹ́rù? Sórí another thing ní ìbùkún Olúṣọlá Yusuf kò ní ìdí ariwo. Ọjọ́ Tuesday ló máa pé 7 days. Wà wá rí wa wò bí ìran. Inú mi dùn pé ó sọ pé àwọn lọ́ọ̀yà pọ̀ lọ́dọ̀ yín, wọ́n ń ṣiṣẹ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ dákun nítorí tọ́lọ́, ẹ mọ́ disappoint mi, ẹ mọ́ dojú tì mí. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, please get in touch with me on my WhatsApp. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ìrànlọ́wọ́ tẹ́ bá mọ̀ pé lè ṣe fún wa financially. Ẹ̀rí wa, wọ́n ti ní àní kankan, àní àwọn ní gbogbo lọ́ọ̀yà wọn ṣiṣẹ́ lábẹ́nú, kò sí wàhálà. Ṣùgbọ́n tó bá ti jẹ́ wípé lóòótọ́ wọn pé wọ́n parọ́ mọ́ ìbùkún ni, Ọlọ́run máa vindicate ìbùkún, torí lady yẹn náà ní ọjọ́ iwájú tiẹ̀. Ó sì máa ṣe rere ní ayé, ó sì máa lọ́kọ, ó sì máa bímọ. Òní ló máa pètàn ọ̀la, ọ̀tá ló tí ẹ mọ̀ pé àná ló pètàn òní, òní á pètàn ọ̀la. Nítorí ìtàn tí òní máa kọ fún ọ̀la, òun ló jẹ́ kí ìbùkún gbé ìgbésẹ̀ tó máa gbé. Ọ̀rọ̀ tó wà nílẹ̀, Pásítọ̀ Gabriel kọ́ ló ṣàlùyẹ̀ òun lọ sí. Pásítọ̀ Gabriel ti gba Jésù. Pásítọ̀ Gabriel ní pásítọ̀, ìbùkún ò kì í ṣe pásítọ̀. Àbí ìbùkún sọ pé pásítọ̀ ìbùkún lórúkọ tó ẹ̀hẹ́n. So Pásítọ̀ Gabriel ló gba ìpè, òun ló gba ìpè, ó ní wọn lọ́hùn pèpè máa bọ̀ ó sínú ọgbà àjàrà ó Adémọ́lá Ọlásùnbọ̀, ó yá máa bọ̀ ó, wá jẹ́ ìpè Ọlọ́run, wá di pásítọ̀. Ṣé ìbùkún sọ pé òun ti di pásítọ̀ ni? Kò ní ìdíṣẹ́ lọ́rọ̀ tó wà lẹ́yìn yóò le. Ọlọ́run á ràn àwa náà lọ́wọ́. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó simple gan. N tó bá ti simple, kò sí nǹkan tá a fẹ́ sọ fún ju pé ó simple náà lọ. Ẹ ìjà lè ṣe kínní yìí, Olúṣọlá? Ah, ṣó possible ká gbé ₦10 million lé wípé client yẹ kó gba lẹ́tà tá lè gbélẹ̀, ká tiẹ̀ ṣe blogger belt, náírà belt wà, tá a bá rí ẹni tá lè gbé 10 million lẹ́ẹ̀fún wa láì tó bá jẹ́ pé mo bá pé mo jáde torí o sọ pé èmi wá ń parọ́ fáwọn followers mi, èmi ń tan àwọn èèyàn, èmi ń gbé rọ́ wá sórí social media. Mo fẹ́ wẹni tó ń gbé rọ́ wá, because at the end of the day, ibo ló fẹ́ fojú sí tó bá di pé client ẹ ó gba lẹ́tà kó ń parọ́ fún wọn gangan fúnra rẹ̀ ni? Gbé 10 million lẹ̀, ká gbé 10 million lẹ̀. Tí client ò bá gba pépà, mo fi gbogbo ohun tí mo bá ní ìgbésí ayé mo fi búra, máa fún ẹ ní ₦10 million yẹn. Tí ò bá gba ìwé bọ̀, tó bá gba ìwé, máa gba ₦10 million yẹn. Tó bá gba lẹ́tà, máa fún ẹ ní. Tó bá gbẹ́ pé ká ní pé kò gba lẹ́tà tó mò ń parọ́, máa fún ẹ ní ₦10 million. Ṣé ká lọ? Ṣé o lè bá mi bet? Tó bá ní 10 million, gbé 5 million lẹ̀, gbé ₦5 million lẹ̀, àbí ká jọ gbé ₦10 million lẹ̀, ká gbé fúnyàn tó wà neutral. Mo expect wípé bó o ṣe máa ń ṣe lórí social media, mo fi pé bóyá at least ó yẹ kó gba wájú school kọjá, pé ó yẹ kó kàwé. Tó bá ti kàwé, tó bá ti wà láàbúrò, èèyàn máa ń step up ni. Tí nǹkan báyẹn bá ṣẹlẹ̀, ṣó fi pé mi màá wá stoop so low, màá máa parọ́ mọ́ Muyideen ṣá? Èmi mo expect pé kó o tiẹ̀ ní okay, lẹ́tà yẹn, ẹ bá mi wò dáadáa, ṣé phone number lọ́ọ̀yà yẹn wà ń bẹ̀? I expected you to put a through a phone, you understand? Just put a call. Kò ní okay, let me just put a phone, a call, let me just call this man, let me see if truly, okay, who is lying, let me just confirm, let me make my inquiry, you see, you know that kind of a thing. Just put a phone through, kọ pé lọ́ọ̀yà, àbí kò rán àwọn èèyàn pé ẹ bá mi wọ àdírẹ́sì yẹn, ṣé àdírẹ́sì yẹn exist? Because mo expect yẹn o, Ọlọ́run.
Kó o ti kọ́ ṣe findings kó o tó jáde síta. Mo tó bá ti gbé rọ́lé ẹ lọ́wọ́, máa ṣe findings tiẹ̀. That is what I normally do. O ò gbọ́dọ̀ gbogbo bá ti gbé wá fún ẹ lòdì máa gbà. Kò yẹ kó máa gbà náà. Èèyàn adé wàá gbé lọ́bù, wọ́n wá gbé, wọ́n wá fi bóbú ẹ mọ́lé, wàá dé gbà, wàá dé gbérọ́, wàá máa tún rọ́ tàbí èlùbọ́. Ìwọ náà máa bá wọn broadcast irú nǹkan báyẹn. Investigation wo lè wọ́n ṣe? Mo expect ẹ kó put a call through pé, "Hello, hello, ẹ jọ̀ọ́, ta ni mo bá sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́, ṣé lọ́ kinní kan wà níbẹ̀? Ẹ jọ̀ọ́, kinní kan kinní kan." O ò lè rán yàn lọ ní o ò láwọn fans ní Nìbàdàn. Ṣó ní mo ṣe wà gbogbo nǹkan tó sọ ẹ ẹ̀ẹ̀kan bàbá tọmọ lọ́mọ jẹ́ nítorí nígbà tó fẹ́ fọpa, nígbà tó fẹ́ ṣe kó wọ́n bá a kú ẹni wọ́n ti ṣe kinní kan kinní kan kì wọ́n ṣe jáde. Ṣó ní mo kí n bá tèèyàn jẹ́? Ọlọ́run níwájú Ọlọ́run àtọ̀nà, lẹ́nu ìgbà tí mo bẹ̀rẹ̀, tí mo ń ṣe, tí mo máa ń jáde, tí wàá máa bú mi bú mi bú mi, kò sí information tí mi ò ní lọ́wọ́. Gbogbo bó ṣe gbé nídìí àpẹ tó ní Supreme Salon, kò sí nǹkan kan. Gbogbo ìrìn àjò ẹ nígbà tó máa má rí bó ṣe bímọ, kí ló ṣẹlẹ̀, relationship ẹ, kò sí nǹkan tí mi mọ̀. Ǹjẹ́ o gbọ́ rí lẹ́nu mi pé mo wá sórí social media, mo fẹ́ fi bú ẹ? Mi ì lè fi bú ẹ. Mo believe pé past ẹ ni. Àwọn ará àdé àpẹ, wọn nígbà tẹ́ ẹjọ́ gbé nídìí àpẹ, wọ́n get in touch pẹ̀lú mi, wọ́n tẹ́jọ́ wá ní Adéníran Street. Kò sí nǹkan tí mi ò mọ̀. I am telling you for free. Tí bá jẹ́ pé mo máa fi ń ba tèèyàn jẹ́ ni, màá ti máa wù kiri, màá ti máa sọ, màá ní mo fi ń bú ẹ, mo ní mo bá mi sọ. Mi ò lè fi bú ẹ, sister mi. That was your past. Mi bá tèèyàn jẹ́. If I cannot come out pé gbogbo nǹkan tí mo wá ti máa sáré pé kíra nǹkan báyìí mo gbá ọ kí n máa ní mo sọ̀rọ̀ sí ẹ, ó yẹ kó mọ̀ pé mi kì í ṣe pé mo ní intention láti bá ti Muyideen jẹ́. Tí n bá fẹ́ ní intention láti bá ti Muyideen jẹ́, Muyideen òní máa ní kọ́kọ́ ní kó wá síta pé kó apologize in order to allow peace to reign ní gbogbo nǹkan tí mò ń ṣe gẹ́gẹ́ bí abẹ́ ọmọ. Ṣùgbọ́n tí client ẹ bá stubborn, tó fẹ́ prove pé bóyá òun wise, àfi mo dánrin, wọ́n á wọ́n fún tó bá dán. Èmi kàn bẹ̀yìn ni kẹ́ ẹ bá kó ẹ̀rí ẹ̀ dání, ẹ máa ṣa ẹ̀rí ẹ̀ jọ. Èyí náà ó ṣojú mi kòrókòrò wà láìwọ náà lè káwọ́ pẹ̀yìn kó o sọ pé ó ṣojú ẹ, kó o sọ tẹnu ẹ. Jọ, mo fẹ́ sọ kinní kan fún ẹ, mo wish kó bá mi ṣe. Olúṣọlá, kíkèsí lè dùn dáadáa. You said your client said pé mo parọ́ ni, pé òun ò gbàwé kankan, wípé ó sọ pé forgery ni, ó ní wọ́n impersonate pé wọ́n ṣe forgery fún kinní ni, signature wọn àbí, àti forgery àti impersonation àti kinní kan àti gbá àtàwọn. Jọ, torí tọ́lọ́run, ní kí client ẹ gbẹnu sí mic kó bá wa sọ. Mo ní the voice kó sọ wípé lọ́ọ̀yà parọ́ mọ́ òun ni. Jọ jọ, ṣó lè bá mi ṣe yẹn? Jọ jọ, torí Ọlọ́run, jọ Olúṣọlá, please, I beg you, jọ bá mi ṣe. Jẹ́ kí client yẹn kó wá sọ níta gbangba. Má bàa sọ, má ìwọ má jágbẹnu sọ, ìwọ pè sórí ṣú ẹ. Mo kàn nídìí kó sọ pé òun kọ́ ní wọn fún òní lẹ́tà pé wọ́n parọ́ ni, kó wá sọ pé lọ́ọ̀yà yẹn forge signature òun ni. Ẹ jọ, torí tọ́lọ́, jọ, kó lè dùn ní. Ah, Olúṣọlá, please, if you can do this to me, ah, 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 baby, I will love you forever. Ah, I will continue to love you and I will continue to love you. I will love you forever. Please, please, just do this for me, Olúṣọlá. Bó ti ṣe pé nǹkan ẹyọ kan yìí ni mo máa béèrè, Ọlọ́run, please just do it. Jẹ́ kí client yẹn kó kàn wá sọ wípé kó sọ jáde. Mi ìfẹ́ kó jẹ́ pé àtẹnudẹ́nu, mi ìfẹ́ wí àtẹnudẹ́nu. I really want to, and please, I want to hear it from the horse's mouth. Please, jọ̀ọ́, kí Mike kó gbẹnu sí mic, kó sọ wípé lọ́ọ̀yà yẹn ó forge signature òun ni, kó fẹ̀sùn kan lọ́ọ̀yà. Jọ̀ọ́, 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 nítorí Ọlọ́run. Ah, Olúṣọlá, if you can do this, màá mọ̀ pé no, really, really, orí òtítọ́ ló wà. Tó bá lè ṣe kí client yẹn sọ̀rọ̀, kó ní lọ́ọ̀yà parọ́ mọ́ òun ni, kó wá sọ pé lọ́ọ̀yà forge signature òun, kó wá sọ pé impersonation and forgery, forgery and impersonation, àbí kí lè sọ kó sọ yẹn ẹ̀, kó wá sọ jáde, kó sọ bẹ́ẹ̀ pé lọ́ọ̀yà, kó fẹ̀sùn yẹn kan lọ́ọ̀yà. Jọ, tó lè ṣe fún mi, jọ, tó yọ lọ, tó bá lè ṣe, Olúṣọlá, tó bá lè ṣe, inú mi á dùn, ara mi á yá gá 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 gá.
Do this. Ah, Ọlọ́run o, inú mi á dẹ̀ dùn. Mimic master, mimic master. Ṣé rí gbogbo tó tiẹ̀ sọ pé ẹ wọ́n tiẹ̀ pé wọ́n mimic òun kékeré nìyẹn. Ìyẹn àwọn tó máa fẹ́ àwọn communications ká ní pé à ó dùn mí tí Àgbàlá sọ pé òun gba Jésù. Ah, gbogbo àwọn kiri kán bá wa prove gbogbo ẹ̀, kán gbà wá gbé jáde síta. Ìgbà tí so èmi kàn rò pé ẹ̀yin tẹ̀ tí ẹ̀ ń tẹ̀lé, for real, ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé, ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé, á dẹ̀ gbèrò lé yín lọ́wọ́, ẹ̀dẹ̀ máa gbàgbọ́. Did you think I'll be daft láti wá sórí ìkànnì táwọn àyè láti lórí social media kí wọ́n máa parọ́ mọ́ Muyideen of all people pé
Olóògùn ọ̀gá lẹ́tà má parọ́ ni o, ẹgbẹ́ yìí lẹ́tà jáde o, ó ní signature òun kọ́ o, ó ní wọ́n forge ẹ̀ ní o, ó ní forgery ní o, ó ní impersonation ní o, wọ́n ní wọ́n forgery àlùrọ̀ kíní kan kíní kan ló tiẹ̀ pé
forgery àǹkí ló pè. Ẹ jọ̀ọ́, ẹ rán mi létí, kí ni wọ́n ló pè náà? Forgery àǹkí ni? Ẹ jọ̀ọ́, nítorí ìtọ́ lọ́n, mo bẹ̀ yín ni, Madam Olúṣọlá. Ṣàpọ̀kọ̀ méjì ni mo béèrè fún sí. Mo number one tí mo kọ́kọ́ wáyé, mo kọ́kọ́ kó máa ká máa rí yẹ kó wáyé ni wípé mo fẹ́ kó jáde síta. Ẹ gbé sórí show yẹn, pé ẹ jẹ́ kó bá wa sọ̀rọ̀, kó sọ gbogbo àwọn ọmọ Nàìjíríà rere, kó sọ gbogbo àwọn ọmọ Nàìjíríà rere wípé signature ńkọ́, wọ́n forge ẹ̀ ní, pé lọ́ọ̀yà parọ́ mọ́ ni, pé lọ́ọ̀yà forge ẹni. Kó jáde kó sọ pé lọ́ọ̀yà forge signature òun ni. Ẹ jọ, tó wá pọ̀ jù kó sọ ni bó ti sọ fẹ́ yìí, àwọn ò gbọ́, àlẹ́ gbà yẹn wọlé kó sọ bẹ́ẹ̀. Nígbà tí ìṣe rédíò asọ̀rọ̀ máa gbèsè, ẹ jẹ́ kí ó sọ, ẹ pé ẹ gbé sórí ṣòó kó tún sọ. Ní tó bá sọ fún yẹn, kọ̀rọ̀ lẹ ti sọ, ó lè deny, ó máa sọ wípé irọ́ ni, pé àdéhùn ló máa sọ pé Olúṣọlá pé ó parọ́ mọ́ òun ni. Tí wọ́n gan bá fẹ́ sàn pé ó parọ́ mọ́, please gbé sórí ṣó ẹ, kó fẹnu ara ẹ̀ sọ wípé wọ́n parọ́ mọ́ òun ni. Forgery, wọ́n ní forgery ni, forgery. Muyideen call it for her. Okay, forgery, ó ní forgery ni. God bless you, Samson Olúwa ṣeun Adeleke. Forgery. Ẹni kó jáde síta kó sọ pé lọ́ọ̀yà yẹn ó ṣe forgery, ó forge result, ó forge yẹn. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ wà lórí ẹsẹ̀ mi ló ń gbá screen, tẹ́ wà lórí, ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹni kó jáde. Ṣé ẹ̀ get mi? Ah, èmi ò mọ̀ bóyá ẹ̀ get mi ṣá. Ẹ jẹ́ sún screen mi mọ́ bí dáadáa. Mo fẹ́ máa rẹ́yìn tó, mo fẹ́ rójú ẹ̀yin tẹ́ wà ní YouTube, kí lè máa kí yẹn hẹ́n, kí lè máa wo comment yín. Anna Adéògùn, Adéẹ̀yọ̀ Gabriel, Adébáyọ̀ Ọmọ́tọ́lá, Adégbìtẹ́ Adémọ́lá, God bless you. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, ṣe àpé mo ti bẹ̀ Olúṣọlá, please bring your clients online. Ẹ gbé wá lórí live yìí, a dẹ̀ fẹ́ gbọ́ kó sọ pé forgery, kó sọ wípé lọ́ọ̀yà yẹn ó ṣe forgery ni o, pé lọ́ọ̀yà ló forgery orúkọ òun, signature òun, òun ò gba lẹ́tà o, kó fẹnu ara ẹ̀ sọ, kí sì yá sí wá dùn sí. Ẹ má worry, ẹ jí kó bá ń sọ. Ẹlẹ́ẹ̀kejì, Olúṣọlá, èmi nídìí owó. Ọlọ́run aṣọ kí mi wá ka bíríìjì ní Amẹ́ríkà, mi ìdẹ̀ wá kó snow. Ah, já gbé 30 million lẹ̀, blogger belt
ọ̀tọ̀ ní náírà belt, ẹ̀já ṣe blogger belt
àbí or speaker belt, àbí kí la máa pè, Facebook belt, mi ò tẹ̀ mọ́ tá a máa pè. Oh my God, ọba dínà Àbíkẹ́ Àdéṣe wà, kí ni ká pè náà o? Ẹ èyí tẹ̀ wá, èyí tẹ̀ ẹ̀dẹ̀ sọ, ẹ kọ́ mi náà. Ṣé speaker belt ni or blogger belt or Facebook belt, cyber belt? Ah, ẹ jẹ́ ká pè, ṣé cyber belt ló dáa? Ẹ jọ̀ọ́, ẹ kọ́ mi kí la máa lò. Ẹ̀yin tẹ̀ wá ń bí ẹ Flora, kí ni ká lò? Mo mi ní kẹ́láyẹ ni. Ẹ jọ̀ọ́, kí ni ká lò? Ẹ tí ẹ dá mi lóhùn, kí ni ká lò? Èmi àti Olúṣọlá, ṣé ká lo cyber belt Torí mo ní ìdòdó ká gbé ₦10 million lẹ̀, ₦10 million each. Tó bá yẹ pé client, torí wọ́n sọ pé mi mò ń feed àwọn public ní false kìíní kan, mo tiẹ̀ fẹ́ wò ká ló tiẹ̀ ń parọ́ fáwọn public náà, bóyá èmi ni àbí wọ́n ni. Ẹja gbé 10 million lẹ̀. Ẹni tó bá ní authentic bó ṣe wà, ẹni tó bá ti ní authentic lọ́wọ́ ni kó máa kó 20 million yẹn lọ. Muideen belt, wọ́n ní Muideen belt ní ká lò. Ẹni tó ibi tó bá bọ̀ pa lè gbé 10 million yẹn sí bẹ́ẹ̀, tó bá ti wí kó máa gbé lọ. Jẹ́ kẹ́mi àti ẹjọ́ ṣe ká gbé ₦10 million sílẹ̀ cash. Bá dẹ̀ fẹ́ ká jọ gbélé dollars, fine, bí i $5,000 ká gbé sílẹ̀. Ẹni tó bá dẹ̀ sí wí kó máa kó lọ. If you can do that for me, mo máa really love ẹ̀ bàjẹ́. Kò sí bàbá ńlá sogúndogójì tó tó láyé yìí. Ẹ jẹ́ ká ṣe meta belt, àwọn ẹ̀ dollar bet ṣótán, blogger bet, àwọn èèyàn ti ń sọ fún wa náà. Ẹkúyọyí bet, cyber bet, ok, mimi bet, lọkàntà bet, blogger bet. Wọ́n ní bó ṣe olúwa ní ká ṣe àwọn afún tẹ̀mí ẹ ẹ Grace Oyeleke Oye, ẹ sọ bí tí ẹ sọ ẹni tí ẹ trust ẹ fẹ́ ká fún ní ₦10 million. Aunty Ṣọlá, please, let's go with that ₦10 million. Mi ò bẹ́ẹ̀ jiyàn púpọ̀. Gbogbo ariwo tó ń pa ẹ oríṣi tí mo ṣe lọ́jọ́ yẹn pé kò pọ̀ ní ìjọ pọ̀. Mo fẹ́ káwọn èèyàn bá mi gbò kó lọ fáàní. Èmi yẹn rojọ́ púpọ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi o, we are going to court o. Ẹ ti gbọ́ wípé wọ́n ní wọn ò rí lẹ́tà o. Àrètí ni wọ́n láwọn ò rí o. Bóyá ẹrù ló sì ń bá àwọn àmọ́ o. Ìmọ̀ èmi ò mọ̀ ní tó ṣe ń parọ́ fún àwọn godmother wọn o. Èmi ò dẹ̀ mọ̀ bóyá ó sọ tòótọ́ fún godmother tí godmother jáde tó wá sọ nǹkan mi o. Torí godmother Bódìjà bet, ìyẹn dẹ̀ tún da, ìyẹn dẹ̀ tún da, ìdùnnú ló yẹn dẹ̀ tún da. Supporter bet, èmi ò mọ ẹni tó tiẹ̀ ń parọ́ náà ẹ̀ méjèèjì. Bóyá Muyideen sọ bẹ́ẹ̀ f'Olúṣọlá o, tàbí ò sọ bẹ́ẹ̀ f'Olúṣọlá, àbẹ tó parọ́ náà àwọn méjèèjì. Tó ló ṣeé ṣe kí Muyideen jẹ́wọ́ f'Olúṣọlá pé, à ìyá ẹ pa mí sílẹ̀, mọ́ pa mí síta, kí Muyideen, kí Olúṣọlá jáde kó wá sọ nǹkan mi. Ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé tó sọ f'Olúṣọlá lolúṣọlá ń sọ, ṣùgbọ́n tó pé bóyá sọ f'Olúṣọlá nìyẹn, Olúṣọlá ò fìmọ̀ kó gbàgbọ́, ó ṣe investigation ẹ̀kọ́ tó jáde síta. Torí tó bá yá, a máa wọ ẹni tó ń parọ́ fáwọn public. Tó bá yá, a máa mú àwọn tó ń ṣe àwọn èèyàn lọ́kàn, tó ń ṣì wọ́n lọ́nà, tó ń pa irọ́ fún wọn. Torí àtẹ̀fẹ́ mo rírọ́ lórí ìkànnì yìí. Bíkú ló loko tó bíkú ló loko ní bí pàkúté ni. Ìpàdé dọjọ́ Wednesday. Ṣé ẹlẹ́yìn gangan fúnra ya gbogbo èyí tẹ̀ ń tẹ̀lé Muyideen, èké ń parọ́ fèké, irọ́ ń parọ́ fúnrọ́ ni gbogbo yín. In the sense that ìgbà onímìmíkì yẹn ìjọ yẹ kárí ẹ. Go, I'm coming. What do you want? The phone? I'm using it. Come back when I'm done with my show. I said I'm using it. Come back.
No.
You want to take some stuff? Okay, thank you. Love you, darling. Phone number tá lè pè mí sí, ẹ ti mọ̀ náà. Ẹ má gbàgbé pé mò ń ta orí o. Crack skin àbí ẹ fẹ́ kí skin yìí máa glow. Bóyá o ti damage tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ fẹ́ repair. Gbẹ̀lẹ̀ bí gbogbo ẹ̀ skin yìí ṣe kúrukúru. Coke, Fanta, ẹ wá repair. $10 péré. This is $15. Ó lè wọ́n lọ́la o. Èmi gan yẹ tí má ti dẹ̀ jẹ́ alágbàtà fún cream yẹn, ẹ mọ́ gbà, ẹ mọ́ believe ẹ máa ra $15 o. $15, $10. You can be alágbàtà. Èyí tí ẹ ní African store, ẹ lè kó lọ́dọ̀ tí wọ́n. Very, very good. This is $15, this is $10 péré. Nọ́mbà tẹ́ lè pè wá sí, ẹ jẹ́ ká Uncle Razak Fatai, ẹ já fi nọ́mbà síta. Olúṣọlá, mi ì sọ̀rọ̀ púpọ̀, jẹ́ ń gbá òkè pẹpẹ wọlé. Ẹ̀yin èèyàn mi, wọ́n ti challenge o. Wọ́n ní thank you ní 429 ní Muyideen máa sọ pé kò ní ná kọ́bọ̀, pé káwọn lọ́ọ̀yà sì wà ńlẹ̀, kò sí wàhálà. Ṣẹ́sì mọ̀ páwo ò ní lọ́ọ̀yà? Jésù lọ́ọ̀yà wa. 317-429-7082. Ẹ já ṣe WhatsApp only.